TV wòsùwòbí.
Àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Èyí tọ́ba bá wí lẹ́lẹ́dùmarè ó bá. Àṣẹ òrìṣà ẹnu ẹ.
Ẹni àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Èyí tọ́ba bá wí lẹ́lẹ́dùmarè ó bá. Àṣẹ òrìṣà ẹnu ẹ.
Kábíyèsí, àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Ọba Babátúndé Ògúnwùsì, Ọ̀ọ̀nìrìṣà, ojú òrìṣà, onílé òrìṣà, ojú Ọlọ́run ọba, àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Èyí tọ́ba bá wí lẹ́lẹ́dùmarè ó bá. Àṣẹ òrìṣà ẹnu ẹ.
Àṣẹ òrìṣà ẹnu ẹ. Àṣẹ òrìṣà
Onílé òrìṣà.
Àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Èyí tọ́ba bá wí lẹ́lẹ́dùmarè ó bá. Àṣẹ òrìṣà ẹnu ẹ.
Ajagun ló lò wọ́ òrìṣà kábíyèsí ó bá ṣe ẹtì ẹ. Kábíyèsí ọba Babátúndé Ògúnwùsì bó bá ṣe ẹtì ẹ. Ọba ìgbàlejò wí àgbèrè ní kò lọ́wọ́. Ọjọ́ tí ìṣùgbọ́n bá gbé. Ọlọ́wọ́lé kábíyèsí ẹ̀sùn òdúrà. Ọjọ́ tí ìṣùgbọ́n bá gbé. Àgbẹ̀tì ló máa gbé. Ayọ̀ ti rà àwọn ewúrẹ́. Ìdòwú Sàlámì. Ayọ̀ ti rà àwọn ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Ṣàrùn ọmọlódì. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Ọlọ́pàá rẹ̀ lọ sí Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Ọlọ́run ní ẹ̀ka bẹ́ẹ̀. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Ọ̀pá àgbẹ̀sẹ̀ Oòduà. Lónílẹ̀ Ògúnmọ́láyọ̀ Ọ̀gádé. Gbogbo yìí kó àdúró ti kábíyèsí Ọ̀jájá. Ẹ̀yin gbogbo lójú ọba ẹ máa kó àdúró tí ṣe ṣe. Ọdún wọn tó lọ́dún, á ṣe púpọ̀ ọdún láyé. Ọlọ́run dákun má padà lẹ́yìn wa. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Ọdún ọlọ́jọ́, ọdún ọlọ́jọ́. Ọdún ọlọ́jọ́. Gàníwùdà. Ọdún ọlọ́jọ́. Kábíyèsí òní ìrìṣà. Kábíyèsí òní Babátúndé Ògúnwùsì. Aṣọ ọdún ọlọ́jọ́. Aṣọ ọdún ọlọ́jọ́. Aṣọ ọdún ọlọ́jọ́. Èmi kan bá dé fẹ́. Ìdíwọ́ bá dé fẹ́. 2019, aṣọ ọdún ọlọ́jọ́. Ọlọ́pàá rẹ̀ bó sí aṣọ ọdún ọlọ́jọ́. Ojú bá ní rẹ̀, ó sẹ́ni.
Gbogbo fẹ́ òye. Marcus, ló bá mi ní Tíṣà, nítorí ọba náà gidi. Ìyọ̀lá ọmọ mi ìṣòro. Marcus Adédìní. Kábíyèsí, Adédìní mo kí ẹ àwọn kàkiri. Wọ́n ṣe bọ́ láyé òkú ṣoṣo. Gbogbo wa nílẹ̀ Ifẹ̀ pátápátá. Àtọ̀tún àtòsì, mo kí gbogbo wa kú oríire. Ọmọ nífẹ̀ẹ́, àpò ọdún ìní máa ń ṣe ìpín ìkọ́mọkọ́mọ. Àdúrà wa máa pa o.
Kò pé oṣù 2, ọ̀pọ̀lọpọ̀ ló wá bá mi, ọ̀pọ̀lọpọ̀ ló gbá mi láago nínú Nàìjíríà, nílùú òyìnbó, wípé TS ó sọ bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ fún mi. Ṣàdúrà gbogbo ọ̀tá ayé ni mẹ́tẹ̀ẹ̀rìn tí wọ́n wò lẹ́yìn ẹ, kọ́lọ́ Ẹlẹ́dùmarè kó jẹ́ kí wọ́n dòkú. Ẹ máa ṣàdúrà. Bàbá mi ti ń wúre. Bàbá mi ti ń wúre.
He has done the necessary rites here.
Ṣàdúrà. Ṣàdúrà, máa ṣe àṣẹ. Ọọ̀ni àgbà ti ń wúre fún ẹ. Ayé Ọọ̀ni rí bákan náà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ wípé kọ́pọ̀ ò bá jí. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ wípé ṣíṣì ò bá jí. Láti èní yìí lọ, láti àṣálẹ́ yìí lọ, ó máa dẹni tó ń fún mi. Wàá máa rí ná, wàá máa rí lò, wàá tún máa rí bùtọrẹ. Bí o ṣe ń fojú kan adé rẹ̀ yìí, ayé ò ní rí bákan náà mọ́. Kí ọdún yìí tó kolẹ̀, ìwọ tí ò tí ì ní lórí rí, o máa nílé lórí. Ìwọ tí ò tí ì ní mọ́tò, o máa fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹ máa fi ọkọ̀ kan ṣe àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ló wá promotion lẹ́nu iṣẹ́. Ah, promotion ti dé. Ẹ bá mi ṣe ká. Ẹ bá mi ṣe ká. Ẹ fi ọkọ̀ kan àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ló wà bí ní òlókọ. Kí oṣù yìí tó kọlẹ̀, o máa ládé lórí. Kí oṣù yìí tó kọlẹ̀, o máa ládé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ló wà bí tí ò bímọ. Ọ̀pọ̀lọpọ̀ ló wà bí tí ò bímọ. Lágbára Ọlọ́run Elédùmarè, àti wá tó máa ilẹ̀ tó máa ṣọmọ lórí. Ó gbàgbọ́, ó gbàgbọ́, ó máa lọ́mọ láyé. Àníṣe, ó gbàgbọ́, ó gbàgbọ́, ó máa nílé lórí.
Ní agbára Ọlọ́run tó dá gbogbo wa sí ilé ayé, lọ́dún yìí tó kolẹ̀, ò ní dòkú. Ní ọdún tó ń bọ̀, ò ní dòkú. Ọmọ ò ní dòkú. Aya ò ní dòkú. Ọkọ ò ní dòkú. Ẹtú bá mi ṣe ká. Àtayé ṣe ti dé. Ọ̀ọ́nì ìrìṣà ló fojú òní. Máa fi ọkọ̀ kan gbàdúrà. Máa fi ọkọ̀ kan ṣàdúrà. Máa fi ọkọ̀ kan ṣàdúrà. Máa gbàdúrà. Máa gbàdúrà. Máa gbàdúrà. Bàbá tí ń wọlé lọ báyìí. Fi ọkọ̀ kan máa fi ọkọ̀ kan gbàdúrà. Gbogbo tó bá fẹ́ láyé, máa sọ fún Elédùmarè. Gbogbo tó bá fẹ́ láyé, sọ fún Elédùmarè. Sọ fún Elédùmarè. Gbọ̀ngàn tí a wà yìí, gbọ̀ngàn tí a wà yìí, gbọ̀ngàn tí àdúrà ti ń gbà ní. Ọ̀fẹ́ ọkọ̀ ní àṣálẹ́ yìí, àdúrà ẹ máa gbà. Àdúrà ẹ máa gbà. Àdúrà ẹ máa gbà. Àdúrà ẹ máa gbà. Ìbéèrè ẹ máa lọ sí ilé àṣẹ. Ìbéèrè ẹ máa lọ sí ilé àṣẹ. Ìbéèrè ẹ máa lọ sí ilé àṣẹ. Ẹ bá mi sọ wípé ó ti ṣe é ṣe. Ẹ tún sọ wípé ó ti ṣe é ṣe. Ẹ sọ wípé ó ti ṣe é ṣe. Ẹ sọ wípé orí mi ò ní gbàbọ̀dé. Ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dé. Ẹ bá mi ṣe ká.
Olórí aládé gbogbo. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba, ọkọ̀ rẹ̀ máa balẹ̀. Ìkẹyà dọ́kí. Ẹgbẹ́ Elédùmarè ló fojú kọ̀ lọ́dún bá rí ọlẹ́mí. Agbára Ọlọ́run. Ọba tó bọ́ bá jẹ.
Kọ́ máa fún mi ní £2,000. Èmi àti ẹ̀ fún mi ní 100,000. Wọ́n ní àá daddy, mummy, ẹ̀ embarrass me, but ẹ má worry, I like it. I like that kind of embarrassment. All right, I want to welcome everybody one more time to the Olojo Festival 2018. One Yoruba, one source, one festival. Nǹkan tí gbogbo wa tí a mọ̀ ní gbogbo ibi tí wọ́n ti ń sọ èdè Yorùbá, gbogbo ibẹ̀ ni a ti ń ṣe ọlọ́jọ́. Nítorí nǹkan tó ń jẹ́ one Yorùbá nìyẹn, one source nìyẹn, one festival nìyẹn. Láì fi
Bàbá màmá wa ní àárín wa bí báyìí, the Nigeria Police Public Relations Guru in our midst. I'm talking about no other person than Dolapo Badmus, fine girl in uniform. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́, ẹ fọ́gà ọlọ́pàá wa látẹ̀wọ́, ṣùgbọ́n ẹ lè mọ̀ pé ọlọ́pàá ni o, tòró ti change pátápátá, òun náà wọ white tèmi báyìí. Bẹ́ẹ̀ ni, I pay my homage ma. If you are ready to come on stage now, the road is free. Thank you very much. Ẹ bá mi fún cultural troupe wa ní àtẹ́wọ́. Fẹ́bíṣọlá Cultural Group, all the way from Ekiti. Oh, Ilẹ̀ Olújì. Bẹ́ẹ̀ ni, ní Ondo State nìyẹn.
Humble beginning. God bless you, sir.
I've just been informed that Sir Akin Lewis and Sayemi Sholade and a few other people came in on the invited list of Yeye Toyin Kolade. Thank you very much, ma'am.
Ilé Ifẹ̀ la wà yìí, the source of all Yoruba nation. And I would like to say to everybody here present tonight that thank you for witnessing this with us. It started from a private conversation. My heart.
Ojú òdúà, àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Èyí tọ́ba bá wí lẹ́lẹ́dùmarè ó bá àṣẹ òrìṣà ẹnu ẹ.
Ẹni àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Èyí tọ́ba bá wí lẹ́lẹ́dùmarè ó bá àṣẹ òrìṣà ẹnu ẹ.
Kábíyèsí, àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Ọba Babátúndé Ògúnwùsì, Ọ̀nìrìṣà, ojú òrìṣà, onílé òrìṣà, ojú Ọlọ́run ọba, àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Èyí tọ́ba bá wí lẹ́lẹ́dùmarè ó bá àṣẹ òrìṣà ẹnu ẹ.
Ẹni àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu.
Onílé òrìṣà.
Àṣẹ òrìṣà ẹnu ẹ o. Àṣẹ òrìṣà ẹnu ẹ. Èyí tọ́ba bá wí lẹ́lẹ́dùmarè ó bá àṣẹ òrìṣà ẹnu ẹ.
Face TV was